Ẹ mà káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin èèyàn mi ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo tún kí yín, mo kí yín. Ẹ kú rògbòdìyàn tó ń lọ ní orílẹ̀ ìlú wa Nàìjíríà. Èmi náà ni o, wọn ní fẹlòmíì ṣe mí o, Dr. Mọ́ọ̀mí Lawal. Mo tún ní kí n kàn sí wa, kí n yọjú sí wa lórí àwọn ohun tó ń lọ tí àwọn olórí wa ní ìlú yẹn tí wọn ò mójútó. Bàbá Tinubu, Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, mo tún ké sí yín láàárọ̀ yìí o. Mo ké sí yín tológun tológun, tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. Èrò ọkàn mi ni wípé lẹ́nu oṣù kan sẹ́yìn tí awuyewuye rally protest yìí ń lọ, ẹ ti jókòó, ẹ ti fikùn lukùn, ẹ ti fi àyà lu àyà pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá yín. Ṣùgbọ́n bàbá Tinubu, gbogbo ìgbésẹ̀ tí ẹ ń gbé kò ń ṣe ìgbésẹ̀ tó máa tún nǹkan ṣe rárá. Ẹ kó àwọn army yín jáde fún àwọn ọmọ tí wọ́n ń sọ èrò ọkàn wọn, ẹ̀dùn ọkàn wọn. Ẹ ti ṣe governor rí, ẹ ti ṣe senate rí, ẹ ti ṣe senator rí. Níbi tí ọjọ́ orí yín wá dé, ẹ ti kọjá bàbá, ẹ ti di grandfather. Ẹ ní ìfẹ́ àwọn ènìyàn, ẹ ṣó ìwà tó jọ pé ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run. Ẹ kò ń ṣe gbogbo ẹ̀ wàdùwàdù, báṣubàṣu, bí ẹni pé ẹ máa ju sílé ayé. Ẹ ní gbélé ayé yìí títí láíláí. Àjò láyé, bàbá Tinubu. Ẹ̀yin ní ènìyàn tó lè bá yín dẹ́rù bà ènìyàn. Ẹ kó àwọn ènìyàn yìí, kẹ́ kó wọn lọ sí Sambisa. Ẹ kó àwọn èèyàn yìí kán lọ bá yín dẹ́rù di Sheikh Gumi. Ẹ kó àwọn èèyàn yìí kán lọ bá wa bá àwọn Boko Haram tó ti jí 49,000, tó ti pa 49,256 ní North yẹn. Bàbá Tinubu, ẹ wà lórí àpèrè, tẹ ní control of everything ní Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn cabal Fúlàní ló ń dictate, ló ń pàṣẹ, ẹ fẹ́ lo ipò yín yìí kí aráyé mọ̀ pé nítòótọ́ olórí nìyí. Àwọn ọmọ yín, ebi ń pa wọ́n. Ẹ̀yin kọ́ lẹ bí wọn, bọ̀tẹ̀ yín lè jọ̀gá lórí wọn. Àwọn àgbẹ̀ wọn ò lọ sóko mọ́ nítorí pé kí ni? Fúlàní ń wọbẹ̀ lọ́lọ́ pa wọ́n, ó ń gboko wọn. Àwa ń bínú pé ọmọ Ìgbò kan sọ pé òun fẹ́ máa pa wá. Ẹ̀yin gan ti ń pa wá nígbà tó yẹ pé owó tẹ máa fi ṣe omi fún wa, tẹ máa fi tútù títì ṣe, tẹ máa fi fún wa níná, ẹ̀ ń kó sápò, ẹ̀ ń pín. Tẹ bá kó ti yín, àwọn tẹ kó sórí tó sábẹ́ yín, àwọn náà kó ti wọn. Ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ wàdùwàdù, ẹ̀ ń fi ọwọ́ mẹ́mẹ́wàá jẹ oúnjẹ èèyàn ẹgbẹgbẹ̀rún. Ẹ̀yin mélòó kan lè fẹ́ jẹ? Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ilé ayé ẹ̀yin nìkan lọ ṣe fún bàbá Tinubu. Ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, eku ò ké bí eku, ọmọ ènìyàn gan ò fọhùn bí ọmọ ènìyàn. Gbogbo wa ń ráhùn. Even àwa táwa ń lo ìbò, a lè wálé. Ẹ̀rù tó ń bà wá náà ni pé a lè wálé kó gbé wa lẹ́nìwẹ̀ẹ́, nítorí Fúlàní ò tiẹ̀ wá ní respect fún anybody. Ẹ̀yin gan, bàbá Tinubu, ah, níbi tí ọlá yín dé, àwọn ọmọ Fúlàní tẹ̀lé tẹ́tí ṣú dànù tí wọ́n tó àwọn ẹgbẹ́ ọmọ yín, wọ́n ń bọ́ sórí TikTok, wọ́n ń fọ ìpọ̀nrí ìyáláyà yín, bàbá ńlá yín, wọ́n fi ń fọ yín. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Tó bá wá jí àwọn ọmọ Yorùbá lọ jáde lọ complain, ẹ máa lọ threaten wọn àbí kán ti wá wọn tì. Ẹ ṣáà ń gba Fúlàní láyè kọ́ máa fọwọ́ òdì lálẹ́, kó máa fi gbá yín létí gbàgbọ́s. Ẹ̀ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ìlú dẹ̀ ń bàjẹ́ mọ́ yín lórí. Bàbá Tinubu, eléyìí ò lè last for too long o. Eléyìí ò lè last for too long. Àtúnwá sọ yìí pé àwọn kan ń sọ̀rọ̀ bẹ́yà bọ́ sí etí ìgbọ́ yín, ẹ tún ní kí àwọn ẹmẹ̀wà yín, àwọn goons yín, àwọn unscrupulous elements yín kọ́ máa lọ dún mọ̀rúmọ̀rú mọ́ Aisha Yesufu, an ordinary activist, a woman that is concerned about our country, our people, concerned about justice, equity, fairness. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín ò máa kò máa fẹ́ yé mi mọ́. Ẹ̀mí pé ẹ ní àwọn èèyàn tó lè threaten èèyàn, ẹ kó wọn jáde kó lọ threaten àwọn Boko Haram fún wa. Àwọn ISWAP, 120,000 lọ́ọ́ ti gbà tán settle sí north, tán ti di Boko Haram terrorist. I don't care tẹ́ bá pè wọ́n ní bandit. Ṣé bá a lọ sílé ìwé, tí bandit bá jalè, wọ́n máa ń sá lọ ni. Àwọn tó ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣe bandit. Bàbá Tinubu, ẹ kàwé. They are terrorists, they are murderers and they are genocidal. Wọ́n fẹ́ run Nàìjíríà, but kì í ṣe Nàìjíríà per se. Wọ́n fẹ́ run gbogbo ẹ̀yà tí ò kì í ṣe Fúlàní. Ẹ dẹ̀ jókòó, ẹ ti bá wọn jẹ, ẹ ti bá wọn mú, ẹ ti bá wọn múlẹ̀. Ẹ lè sọ̀rọ̀ torí pé ẹ̀yin náà ti jẹ́ dòdò, ẹ lè sọ òdodo mọ́. Ṣé Aisha Yesufu ló wá tún kù tẹ́tí fẹ́ máa lọ threatening bàbá Tinubu? Mélòó ni Aisha Yesufu fi ju ọmọ yìí Ṣèyí lọ? Àbúrò ní Fọláṣadé yìí máa gba Aisha Yesufu. Ẹ̀ ń lọ threatening Aisha, an activist like any other person. Ah, wastage of ẹ. Ìyẹn ò ń ṣe wisdom, bàbá Tinubu. Ìyẹn ò ń ṣe pé ẹ nílàákàyè, ẹ ẹ̀dẹ̀ lágbára, torí agbára òfò nìyẹn, òtútù fẹ́ tẹ̀ nìyẹn. Ẹ nírú agbára yẹn, ìyẹn ń pé ẹ ní àwọn tó lè dáyà jáàyàn, tó lè threaten, tó lè intimidate, tó lè threaten another person láti bẹ̀rù kó má sọ̀rọ̀. Ẹ fẹ́ di Abacha kalẹ̀ sí wa lọ́rùn, ẹ fẹ́ di totalitarian sí wa lọ́rùn, ẹ fẹ́ di Hitler sí Nàìjíríà lọ́rùn. Ká má complain, kẹ́ máa fi ọ̀bẹ kẹ́ máa fi gún wa, ká dẹ̀ má sunkún. Ṣé ọ̀nà ọmọdé ọmọ ní kó má sunkún ni? Ẹ ń febi pa àwọn èèyàn. Ẹ lajú yín sílẹ̀, ẹ la etí yín sílẹ̀. Àwọn Boko Haram ń lọ pa àwọn àgbẹ̀, ẹ wá ló ń jẹ wọ́n. Boko Haram ń pa èèyàn, ó ń gbé ìfun èèyàn jáde, wọ́n fi sílẹ̀ ń bẹ̀ látijọ́ tí wọ́n ti ń pààyàn. Káti ẹ̀ lẹ́ẹ̀ lọ́wọ́ sí ti Buhari, ọdún kan tẹ́tí débẹ̀, ṣé ti mọ́yé èèyàn tí Fúlàní ti gbé, tán ti gba ransom of millions of millions, tán tún pa àwọn èèyàn yẹn? Bàbá Tinubu, nígbà tó ń ṣe rally, tó ń ṣe protest, convoy of police cars DSS tẹ kó jáde, wọ́n lé ní 40. So ẹ̀yin ní gbogbo yẹn, ẹ lọ síbi tí Boko Haram wà, ẹ lọ sí Borno, kẹ lọ sí Bauchi, kẹ lọ sí Katsina, kẹ lọ sí Niger, tẹ ní kí àwọn army yín kọ́ lọ dẹ́rù bà wọ́n bẹ́ẹ̀, kọ́ lọ ṣẹ̀rù bà wọ́n. Aisha Yesufu, a common activist like anybody, lẹ́ ń lọ threatening. Bàbá Tinubu, bí sí ọjọ́ yín, ọjọ́ orí yín dé níbi tẹ́lẹ̀ gbajúmọ̀ dé, sọ̀rọ̀ agbára yẹn lẹ́fẹ̀ẹ́ máa unleash on individuals. Ẹ̀dẹ̀ wálé ní democracy. Democracy wo ni? You are demonstrating craziness, madness of the highest order. Tẹ bá láwọn assassin, ẹ máa kó bọ̀ wá báwa náà tá wà nílùú òyìnbó, tá wà ní diaspora, Torí kì í ṣe Aisha Yusuf nìkan ló ń sọ̀rọ̀. Àwa tá à ń sọ̀rọ̀ pọ̀ o. Kì í lè ṣe pé à ń fẹ́ notification kankan o. Kì í ṣe pé à ń wá pé kọ́mọ̀ wá o. À ń sọ̀rọ̀ nítorí pé n tó ń lọ lórí èdè ìlú Nàìjíríà, àfi kọ́lọ̀ ń fọ́ sí wẹ́wẹ́, kólúkálukú gbalẹ̀ bàbá ńlá bàbá ẹ lọ. Bàbá Tinubu, ẹ̀ ń threaten àwọn èèyàn pé kó má sọ̀rọ̀, but ẹ mọ̀ tẹ́ máa ṣe ẹ̀ ṣe é. Instead, oil blocks lẹ́ ń kójọ. Bẹ́ẹ̀ ṣe ń ra Jeep lọmọ yín ra lé 11 million ní London, £11 million. How many ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ in the last 30 years ló lè afford láti ra lé 20 million ní Nàìjíríà? Bèlè ta ṣe £11 million ọmọ yín, níbo ló ti rówó? Iṣẹ́ kí ló ń ṣe? Company wo ló dálẹ̀? Industry wo ló gbé kalẹ̀? Ẹ ti sọ gbogbo Èkó, ẹ ti sọ di tiyín. Wọ́n lẹ́yìn ní grabber, ẹ̀yin ni this, ẹ̀yin ni that. Gbogbo orúkọ tí ò yí ọmọ ènìyàn, gbogbo ẹ̀ ló ń pè yín, and you don't give a crap, torí pé lójú yín ní tó bá wọn ẹni lẹ́nu kàn sọ bọ̀tà tún bọ̀ tún yín kọ́. Bàbá Tinubu, tẹ bá jayé tí yín, tẹ bá lọ ṣe bí ẹ fọ mọ́lẹ̀, ẹ fà àwọn ọmọ mọ́lẹ̀. À ń rántí bàbá Awólọ́wọ̀, kò ń ṣọlọ́run, ṣùgbọ́n èèyàn gidi ni. N tó dẹ̀ ṣe tó ṣe kalẹ̀, kò sẹ́ni tó lè gbàgbé, àfi tá a bá fẹ́ purọ́ tán ra wa jẹ, àfi tá a bá fẹ́ ṣòtítọ́ àtòdodo. N tó ṣe kalẹ̀ after tó ti lọ, kò sí kankan nu yín, àtọbásanjọ́ ni o àti Buhari ni, àṣẹmọ́ra ọ̀fà àti gbogbo tó ṣe kalẹ̀ lẹ́tọ́ lẹ́ sórí ẹ̀ kodò. Èyí tọ́lọ́run dẹ̀ máa dájọ́ fún yín. Bàbá Tinubu, ẹ máa wà láyé ńgbà tábàṣà máa ń ṣe mọ́kùmọ̀kù tó mú gbogbo ayé tó ń pa wọ́n. Ẹ̀yin náà máa sá lọ torí pé ẹ̀rí pé n tó ń ṣe kò dáa. Níbo làbáṣà wà lénìí? Bàbá Tinubu, ẹ lọ kọ́wọ́ ọmọ yín baṣọ. Mo ti sọ fún yín pé kẹ́ wọlé lọ, kẹ́ lọ béèrè the way forward lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó tẹ kó sẹ́yìn, wọ́n ń ṣì yín ní ọ̀nà bọ̀ tí wọ́n ṣì yín náà lásán, ìparun ló fẹ́ gbé wá bá yín. Ṣé Gbàjàbíàmílà tó mọ, tó jẹ́ lọ́ọ̀yà, tó mọ̀ pé amalgamation of 1914 ó expire 10 years ago, tí ò gbé any write up kankan dìde kó gbé wá bá yín pé, ah, nígbà tí Buhari wà ń bẹ̀, mi ò lè ṣe, ṣùgbọ́n ẹ ti débẹ̀ ń sìn, ẹ̀yin ń tèmi, nǹkan báyìí ló yẹ ká ṣe? Idiotic imbecile Akpabio, he makes jest of everything concerning human concerns. Aláìmọ̀kòtọ́, ó ti jí over 800 million nígbà tó ṣe governor. Ó tún jáde ńbẹ̀, wọ́n ní kẹ́ má mú ẹ lóhùn lẹ́ máa mú. Ìyẹn ni pé ẹsẹ̀ ló mú ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Ẹ kó gbogbo àwọn ọ̀bàjẹ́ ọ̀bàyéjẹ́, ẹ kó wọn tira. Ẹ rò pé wọ́n lè fún yín ní any good advice? Ẹ fẹ́ listen sí anybody. Bàbá Tinubu, n tó wù yín lè fẹ́ máa ṣe. Ẹ ń dágán mọ́sọ́. You are becoming a god unto yourself. Ẹ fẹ́ become God of men. Irọ́ lẹ pa, ẹ kì í ṣe Ọlọ́run. Ipò tẹ́wà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé yín síbẹ̀ ni. Even though gbogbo ayé ń sọ pé ẹ rig ẹ ni, but tó gun Ọlọ́run, Ọlọ́run gbà fún yín ni. Ó dẹ̀ fẹ́, ó fẹ́ lò yín ni, torí Ọlọ́run ń lo, ó ń lo kẹ́tẹ́kẹ́tẹ́, ó ń sọ̀rọ̀, so ó lè lo ọmọ ènìyàn tó dá ní àwọ̀ ẹ̀ kó ṣe ribiribi, even tí ẹ bá deserve ẹ̀. Bàbá Tinubu, kò sẹ́ni kankan nu wa tó deserve anything tó jẹ́ dáadáa. Ohun Ọlọ́run, bó ṣe ohun Ọlọ́run ló ṣe ń ṣe ọlá ẹ̀. Tá bá wo gbogbo ìbàjẹ́ tẹ́ ti ṣe, kò yẹ kẹ́ dé orí àpèrè yẹn, torí ẹ̀ tún nǹkan kan ṣe láti ọdún kan tẹ́ ti débẹ̀. Gbogbo plane tẹ́ra náà lọ́n ti gbàlẹ̀ lọ́wọ́ yín yẹn. Èmi mo tún sọ fún yín, torí pé owó tẹ tọ́ní Ogun State, Àwọn Amósù, àwọn Dàpọ̀, gbogbo yamayama rádaràda tó ń ṣe, tó ń bojú wa jẹ́. Tí Ṣáínì bá fẹ́ ṣe fún yín, yá àtìtẹ́ gbé sórí omi, wọ́n á tún gbà lọ́wọ́ yín, àfi tẹ́ bá sanwó wọn. Wọ́n dẹ̀ ti gba injunctions, wọ́n ti gba injunction from eight different countries pé kó máa gba asset Nàìjíríà. Ẹ dẹ̀ wà ń bẹ̀, ẹ mọ̀ pé wọ́n jẹ owó, ẹ fi allocation wọn kẹ́ fi san, kẹ́ mú embarrassment and disgrace kúrò lórí gbogbo wa. Ẹ kàn ń ṣe gbogbo ẹ̀ rádaràda, rúdurùdu, játijàti, rédèrèdè, mọ̀kànmọ̀kàn, mọ̀yànmọ̀yàn. Kí ló ń ṣe yín, bàbá Tinubu? Kí lẹ rí lọ́bẹ̀ tẹ̀ ń wa orú sọ́wọ́? Ṣẹ́yìn nìkan ni tẹ bá dérí àpèrè tí baba ńlá baba yín ò dé bẹ́ẹ̀ rí. Kì í ṣe pé kó yẹ kẹ máa kẹ ní ìbẹ̀rù Ọlọ́run, kẹ máa dúpẹ́ pé nínú family yín ẹ débi tí ẹgbẹgbẹ̀rún èèyàn ò ní lè dé, torí president kan lèèyàn máa ní fọ́dún 8 àbí fọ́dún 4, tọ́lọ̀ wọn á gbé yín débẹ̀, tẹ wá ń tẹbẹ̀ bùṣubùṣu, yamayama. Ọlọ́ba ọba tó jẹ tìlú tòrò, wọn ò ní gbàgbé ẹ o. Torí náà la ṣe gbàgbé bàbá Awólọ́wọ̀ o, even though wọn ò jẹ́ kó di president o. Àwọn ọba yìí jẹ́ bíi tiyín náà, bíi Ọbásanjọ́, ẹ̀yin náà wá tún máa débẹ̀. Yes, ọmọ àtàpàtà dìde lẹ́yìn náà nà á gbọ́ pé mílíọ̀nù ní bàbá yín àbí ìyá yín, but bó ṣe ń wọn Ọlọ́run ló ṣe ń ṣọlá. Ó gbé yín débẹ̀ kẹ lọ tún ti ìgbésí ilé ayé àwọn èèyàn ṣe ni, but ẹ̀ tún ṣe ń bàjẹ́ ni bàbá Tinubu. Àní bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, ẹ̀ ń tọwọ́ bọ ojú ẹ̀yin ojú Ọlọ́run. Ebi ń pa àwọn èèyàn, ẹ kó security apparatus lọ sí farm fún àwọn àgbẹ̀ kán lè gbin nǹkan ọ̀gbẹ̀ kán lè dínwó. GMO lẹ́ ń gbà wọlé, wọ́n lẹ ti gbé GMO wọlé. Bàbá Tinubu, ẹ máa lẹ́ẹ̀mọ́ ń pa ẹ̀. Adésínà yín of ADB, Association of.